Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀ o, ẹ mà káàsán, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ̀ fi ń gbọ́wọ́ nídìí. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́. A ò wá nínú gbèsònù bí ò ṣe bí ẹmọ. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá tó sọ pé ilé èsì ni kò gbọdọ̀ jóni lẹ́ẹ̀mejì. Ẹ gbọ́, wọ́n ní rí i dájú pé o wipe out àwọn agbésùmọ̀mí, àwọn bókobòko tó ń dalẹ̀ Nàìjíríà láàmú, torí bí bẹ́ẹ̀ kọ́, gbàgbé pé o máa lọ ní ẹ máa gbàgbé election 2027. Ta ló sọ èyí di ọ̀rọ̀? Sambo ni o. Sambo òun ló sọ fún bàbá Tinubu wípé wàá ń bí mo máa ṣírí nǹkan tó máa fi di president lẹ́ẹ̀kejì, tó máa fi lọ lẹ́ẹ̀kejì, tó máa fi jẹ́ lóòótọ́ fún ẹ. Ẹ wá gbọ́ bó ṣe lọ. Bẹ́ẹ̀ ni o, a public affairs analyst, ìyẹn Malam Adamu Sambo, ó ti pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wo ààrẹ, ṣe fẹ́ gbọ́, àgbà tó jì sí kòtò ó kọ́ ara yòókù lọ́gbọ́n ni o. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀tá ìsìn, àwọn ọmọ ayé Gen Z ìsìn, wọn alágbà tó jì sí kòtò ojú ẹ̀ fọ́ ni kò wọlé dáadáa. Bẹ́ẹ̀ ni, nítorí wípé wọ́n ní kí bàbá Tinubu, wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni, kì í jẹ́ apá àgbà ní wèrè. Tó bá jẹ́ pé ọgbọ́n ọlọ́gbọ́n gan, ọlọ́gbọ́n jọ ọlọ́gbọ́n lọ ń kọ́, tó lè lọ́gbọ́n bíi Sodiq, ó jára ẹnìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí bàbá Tinubu, wọ́n ní kó kọ́ lára àṣìṣe àwọn ará àní, àwọn ará iwájú. Wọ́n ní tó bá dẹ̀ fẹ́ kọ́, ó gbọ́dọ̀ rí pé òun wipe out àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwọn bókobòko, á dẹ̀ rí pé òun lé wọn pa, ẹsẹ̀ wọn ò balẹ̀, àti pé gbogbo àwọn tẹ́rọ̀tẹ́rọ̀, gbogbo ẹgbẹ́ tẹ́rọ̀tẹ́rọ̀, á rí wípé òun lé wọn tefetefe. Torí kí ni? Ó ní gbogbo nǹkan yìí ó dẹ̀ gbọ́dọ̀ ṣe láàárín ọdún kan. Bí yóò bá ìlérí ṣe, kó gbàgbé ìdìbò 2027. Bàbá wọn náà ti gbà kúrò lọ́wọ́ yín pé yín kọ́ ló kàn mọ́. Bóyá Ṣèyí Mákindé ló fẹ́ gbé fún, àbí bọ̀dá Peter Obi. Ẹ gbọ́, bọ̀dá Àtíkù, bàbá wọn náà sọ pé òun náà ń bọ̀ o, Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni Malam Sambo sọ̀rọ̀ ìdí mímọ̀ nígbà tó sọ wípé bàbá Tinubu, ẹ kùnà láti mójútó ètò ọ̀rọ̀ ààbò. Bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ẹ́lẹ̀ Nàìjíríà yìí, wọ́n ní ó ṣeé ṣe o, tẹ́ ẹ̀ bá múra sí i, kó má jẹ́ igi kékeré ní ó gbàgbà wo yín ṣubú lóbi mi tọ́ka mọ́. Bẹ́ẹ̀ ni, ó ní kẹ́ ẹ tètè múra sí i kó má kọ́rọ̀ yín má dàbí ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Dr. Ebele Jonathan. Bẹ́ẹ̀ ni o, nígbà tí ó wá sọ̀rọ̀ ìdí mímọ̀, ó ní President Tinubu, ó lẹ ṣọ́ra gidi fún ọ̀tá tó yí cabinet yín ká. Ebè ìyẹn ò dáa. Bẹ́ẹ̀ ni, afàlẹ̀ṣẹ̀ kínní kan ṣáyà, ó ní ikú ní pa ni o, tó túmọ̀ sí wípé àwọn tẹ́ẹ̀jọ́ ń jókòó ṣe cabinet, ó ní ẹ ṣọ́ra o. Ó ní ọ̀pọ̀ nù wọn, ó ní kò sí tó wà lọ síwájú yín, ọ̀pọ̀ nù wọn ò jẹ́ kó wà nínú ètò ìṣèjọba yín. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ bó ṣe sọ. Ó ní, "I wish to call on President Bola Ahmed Tinubu to address this issue immediately within one year." Ìyẹn ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà, kó rí pé òun lé àwọn bókobòko, ó lé wọn pa, kó rí pé òun lé àwọn agbésùnmọ̀mí, kó lé wọn wọ̀gbẹ́, kó wá ṣe bábánbárì, kó rí pé òun lé gbogbo ìdá ISWAP ní o, kò swap o, gbogbo agbésùnmọ̀mí, gbogbo àwọn ẹgbẹ́ òṣì tó ń da ìlú rú, kó lè kúrò láàárín ọdún kan. Ó ní ṣe tí bàbá Tinubu bá ṣe bẹ́ẹ̀, wọ́n lè win election yìí láàárín oṣù 12, which is a year.
Tó bá rí pé òun lè rí pé òun lé gbogbo àwọn ará bíi lọ, wọ́n ní ó gbogbo ẹ máa rí i pé within 6 months, ará ìlú gan-an wọ́n máa máa sọ pé òun ló kàn, ẹ jẹ́ ó ṣe é, òun ló kàn. Ó ní gbogbo wọn pátápátá ni wọ́n máa pariwo pé òun ló lè ṣe é. Ó tún wá sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n tí bàbá Tinubu bá jẹ́ kí nǹkan yìí tó fojú pé ní nǹkan kékeré, ó ní ó ti fi hàn pé ó lè má win election 2027. Even wọ́n ní kó ṣe màdàrú jù bẹ́ẹ̀ lọ. Ó ní ẹ má jẹ́ tọ́ yín, kò sì tún ní wọlé. Ah ah, tí bàbá ti sọ pé èmi ló kàn, nítorí pé Yorùbá ní iná èsì èkì ń jóni lẹ́ẹ̀mejì. Ẹ mọ́ gbàgbé pé insecurity náà lọ́ fi tackle president, ex-president Jonathan Ebele, tó fi sọ ipò rẹ̀ nù, ìyẹn ní 2015, látàrí pé à ń pè ní incompetent pẹ̀lú dọ́là crash. Ẹjọ́ oníṣẹ́ wa rí i pé gbogbo kínní ló jẹ́ kí bàbá Tinubu náà mójútó. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn gbé mi débẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ò ní ṣẹ́rí arákùnrin yìí ò lè ṣe anything fún Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ó wá kàn sí wa lọ́wọ́ o, bóyá a máa dìbò fún àbá máa lo medulla oblongata. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi pé Malam, ó yá, ó tó ẹnu ẹ láti sọ, ó ṣe sọ́rọ́ ẹ̀ fún Buhari kó o tó dìbò fún lẹ́lẹ́kejì. Àyín bẹ́ẹ̀ àyín bẹ́ẹ̀ nìkan sọ pé no, he will not only state of emergency, borrowing everything is the work of president. Ah ah, mo ní kò ṣe state of emergency nìkan ni ààrẹ wá fẹ́ gùdù fún un. Ó wà gbogbo ilé lọ ti yáwó lọ́wọ́ ẹ̀, wọ́n ti di onígbèsè ládùúgbò gan. Ah, no be me talk am o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan jẹ́ pé why is it that when we have a president of southern extraction, insecurity is used against his second term? Ẹ gbọ́, ṣe lóòótọ́ ni? Ó ṣe jẹ́ pé tá a bá ti ní ààrẹ lórílẹ̀‐èdè ní ẹ̀yà àwa Yorùbá, ó ṣe jẹ́ pé insecurity, bí ètò ààbò ṣe máa mẹ́ẹ̀ àti bó ṣe ń pààyàn lọ fi máa ń takò wọn, tó máa fi ń ba ẹ̀jẹ̀ gbogbo ẹ̀jẹ̀ wọn ṣe lè nígbà tí Buhari o. Ẹwọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ jẹ́ ká ronú láti fi jẹ́ kí ẹ mọ̀ pé àwọn Fúlàní is at work, Fúlàní is at work. Bẹ́ẹ̀ ni, ẹwọ ẹ̀yin mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi bó kó lọ fà á. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.